Awuzu billahi mina shaitani rajim. Bismillahi rahmani rahim. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Gbogbo ìgbà tí ẹ bá ń wò mí yìí, a kú àṣepọ̀ ọdún, àtúnṣe mi o, inshallah. Mo fẹ́ fi kíní kan tó àwọn òbí ní létí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé On Point by Two, ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ àwọn bó ṣe lọ, àwọn òṣèlú náà, èyí tó bá yẹ ká dá sí, tó bá fẹ́ pín wá lẹ́mìí, àwa ó tún dá sí. Ṣó yé yín? Nǹkan tí mo ní mo fẹ́ ṣe ní, tí à ń ṣe níbí báyìí nìyẹn. A lè wá mọ́ sọ̀rọ̀ ọkọ àti ìyàwó tí a rí ọ̀rọ̀ tó ń gbóná lọ́rọ̀ ti Nàìjíríà ká má wá dá sí. Èmi, mo ti sọ wípé òbí, ẹ mọ̀ fura sáwọn ọmọ. Ẹ mọ̀ fura. Tí ẹ bá ti rí nǹkan tó fẹ́ jọ yín lójú, ẹ kígbe síta. Ọlọ́run ṣeun, oríṣiríṣi hospital ló wà. Oríṣiríṣi specialist ló wà. Tí o bá mọ bí wàá ṣe ṣe, béèrè lọ́wọ́ neighbor, wọ́n ó tọ́ ẹ sọ́nà. In my lifetime, although irú case yìí kò wọ́pọ̀, àmọ́ mo ti lọ sí hospital rí tí mo ti rí ọmọ tí wọ́n bí tó ní, I'm sorry, no, this is On Point by Two. A ti sọ pé bá ṣe gbà láṣẹ máa ṣe, ẹ má bínú ẹ̀yin kan o. I'm teaching. Tó ní okó tí ò nẹ́pọ̀n. Ọmọ kékeré ni, that time he was about 5 years. Ọmọ náà, ó ní okó kò nẹ́pọ̀n pátápátá. Tí ẹ̀yin rí rí tó, ìwọ tó bá wà níbẹ̀ ní kọ̀rọ̀ yàrá rẹ, bóyá o wà lábúlé kan àbí ẹ̀yin kan ẹ wà níbẹ̀ yẹn nísìnyí, tẹ́ ń gbúrò ọ̀rọ̀ mi, ẹ bá wa sọ fún wọn pé it is not okay. It is not okay. Hospital yá, hospital yá. Kó ẹ tẹ̀ kọ́kọ́ lọ sí hospital yẹn náà, kó lọ, kẹ́ lọ gbọ́ what nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyẹn bẹ́ẹ̀, although case yẹn kò wọ́pọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ láàárín yẹn fọ́mọ yẹn, I don't know. Àmọ́ bí Elédùmarè, ọba tí à ń pè tó milẹ̀ kàràkàràkàràkàrà, bó ṣe dá ọmọ tí ọmọ yẹn nìyẹn tiẹ̀. Àmọ́ ọmọ yẹn, in fact, tó bá ti dàgbà nísìnyí gan, ó yẹ kó ti dẹni ọkùnrin, ẹni obìnrin dáadáa ní ọmọ náà. Bí wọ́n ṣe wá end ẹ̀ sí, èmi ò mọ̀. Ìgbà tọ́rọ̀ yìí fi ṣẹlẹ̀, àwa sì kéré. Ó ṣe ṣe tó jẹ́ pé irú eléyìí ni. Tó jẹ́ pé mo sì wà pé, tó bá jẹ́ pé irú ìsìn ni mo rí irú case yẹn ni, ìyín béèrè, èmi ni màá bá wọn bẹ̀rẹ̀ beginning títí di ending. But mo kàn fẹ́ lè tó yín létí ni. But èyí tó wọ́pọ̀ tá sì rí kà dáadáa nínú ìwé, òun ni wọ́n ń pè ní undescended kórópọ̀n. Yes, kórópọ̀n. Ẹ mọ̀ pé kórópọ̀n ó ní nǹkan tí wọ́n ń pè ní English testicles. Undescended testicles. That is kórópọ̀n tí ò drop sínú báàgì tá à ń pè ní ẹpọ̀n gangan. Ṣé pé ọ̀tọ̀ lé ẹpọ̀n, ọ̀tọ̀ ní kórópọ̀n. Kórópọ̀n lèyí kóró tó máa ń wà nínú sac ẹpọ̀n. Sac yẹn òun ló jẹ́ pọ̀n. Kórópọ̀n ni wọ́n ń pè ní testicles. Ẹpọ̀n yẹn òun ló wá dàbí skin tó cover kórópọ̀n tá à ń pè ní testicles. I think you understand me. Àwọn eléyìnbó wá pè yẹn ní undescended. That is èyí tí ò drop, tó jẹ́ pé bóyá ṣíṣe ló lọ hide nínú ikùn, tó lọ hide sínú, ó pẹ̀ ẹ́ ní kékeré nígbà tí wọ́n wà kékeré. But as time goes on, tó bá máa fi di 6 months, ṣó yé yín, kíní yẹn ó yẹ kó ti drop. Àmọ́ ìwọ ìyá tó bá ti rí pé kíní yìí ò drop, ẹ lọ sí hospital, ẹ jẹ́ kí wọ́n lọ balance ẹ̀ up. And is a surgery wọ́n máa lò. Surgery wọ́n máa fi lò kí wọ́n máa fi drop. Because tí ẹ bá tètè lọ, tó bá jẹ́ wípé méjèèjì ní kíní yẹn affect, ó lè cause infertility lọ́jọ́ iwájú. Ó lè cause infertility lọ́jọ́ iwájú. But àwọn tó mọ̀ jù wá lọ, wọ́n sọ wípé tó bá jẹ́ pé ọyọ kan ló mú, tó jẹ́ pé ọyọ kan ló ní problem undescended yẹn, possibility wà pé everything is okay, kò ní ní problem infertility, ó máa bímọ bí ẹni pé kò ní problem at all. But ìwọ tó bá rí pé ó rí bẹ́ẹ̀, ẹ lọ sí hospital. And báwo lẹ ṣe fẹ́ mọ̀? Ẹ lè mọ̀ because àwọn undescended testicles yìí, ó máa ní èyí tí à ń pè ní ẹpọ̀n, ó máa ní o, ó máa ní normal, ṣó yé yín? Àmọ́ kíní kóró yẹn ni ò ní ní, and kóró yẹn gangan òun dẹ̀ ló ń supply àtọ̀ ọkùnrin tó ń di ọmọ. That is tí ọmọ yẹn bá dàgbà tó fi wá di pé òun náà di, ó di àtọ̀ tó wá di pé òun náà wá di bàbá. So báwo lẹ ṣe fẹ́ mọ̀? Ẹ lè mọ̀ torí pé àwọn èyí tí bí yẹn mo sọ pé ọmọ kékeré yẹn pé kò ní ẹpọ̀n, ṣé bẹ́ẹ̀ tí mọ̀ pé ó ní problem physically. But.
Bẹ́ẹ̀ àwọn tó ní tó wà ní kóró bẹ́ẹ̀ kọ́, òun lèyí tá à ń sọ yìí, òun là ń pè ní undescended testicles. Báwo lẹ ṣe fẹ́ mọ̀? Òun ni pé ó mọ kò ní ẹ̀ ní feel ẹ̀, dẹ̀ ní rí, ó kàn máa flat, ó dẹ̀ máa kéré. Ó flat, ó rẹ̀ mọ́ bẹ́ẹ̀, ó ṣe ṣọ̀pọ̀, ó máa flat. Tẹ́ bá ìwọ tó bá ń doubt mọ́, ẹ mọ́ guess. Tó bá ń doubt, ẹ mọ́ guess. Ìwọ tọmọ rẹ bá pé tí ò ní problem yìí, ojú ìwọ náà ni wàá fi rí. Ìwọ tí tó bá dẹ̀ ní problem, ojú ẹ̀ náà ni wàá ti mọ̀. Tí wọ́n bá fi máa pé 6 months, ó yẹ kí ẹ ti understand pé eléyìí o, problem ló máa jẹ́. So therefore, kí lẹ máa ṣe? Ẹ máa lọ sí ọ̀dọ̀ specialist tí wọ́n pè ní urologist. I normally talk about urologist on this platform. Why? Because ó ṣeé ṣe pẹ̀lú nǹkan tí wọ́n sábà máa ń discuss. Nǹkan tó fà á nìyẹn. So kò jẹ́ bó ṣe jẹ́. Abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, abiyamọ è sùn o. Abiyamọ è jẹ pàmbólàbòlà kó sùn lọ fíam. Abiyamọ ó mọ investigate láti ìbẹ̀rẹ̀ ọjọ́ abiyamọ rẹ̀ títí dọjọ́ ikú ni ní abiyamọ. Abiyamọ è sùn. Tó bá máa fi sùn báyìí, ó ṣe é ṣe kó máa ti pẹ́. Problem tá à ń sọ yìí, tó bá ti lọ pẹ́ lára ọmọkùnrin, ó máa di greater problem. Ó máa cause infertility, ó lè cause testicular cancer, ó lè cause hernia, ó lè cause psychological problem fún ọmọ náà tó bá ti pẹ́. So abiyamọ, dìde ńlẹ̀, wo ọmọ rẹ wò, ẹ dìde. So and luckily for us, hospital lóríṣiríṣi, oríṣiríṣi specialist. Bye for now.